Mr. Zion on the beat.
Tracks today. Purchase your tracks today.
Zion on the beat. Mr. Zion on the beat.
Ẹ má pa mí, ẹ dákun, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ dákun, ẹ má pa mí, kí n mọ̀ ṣe, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ dákun, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ dákun, níta ẹ bá fẹ́ fún yín, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ dákun, ẹ má pa mí, níta ẹ bá fẹ́ fún yín, ẹ má pa mí, ẹ má pa mí.
Ah, Àjàsá, àlá tó sọ yìí bà mí lẹ́rù o. Wọ́n ń lé ọ kiri lójú oorun.
Àní ó tún wá gbé ìbọn báyìí ni wàá fi lé mi lọ títí títí tí mi jókòó, ó wá tún ní òun ó pa mí, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí ni mo sọ tí mi jí ayé.
Ah, ibi tó dé dúró yìí, Àjàsá dákun torí Ọlọ́run, mo fẹ́ lẹ́dàá ìyá mi bí ọ. Má dárìn lálẹ́ o, má dárìn lálẹ́ o, dákun torí Ọlọ́run. Àti pé èmi gan tiẹ̀ wà pẹ̀lú ẹ̀, gbogbo ibi tó bá ń lọ báyìí okú mọ̀ tẹ́lẹ̀ náà, bíbí bá fà ìkara wọn àtẹ̀lé ni, àjọ mọ́ ọ lọ ni, ṣùgbọ́n má dárìn lálẹ́ o. Ó kàn jẹ́ pé ó ní tí mo fẹ́ sọ fún ọ ni.
Rámọ́. Yín gbọ́ tó ń sọ nǹkan tó wí.
Ló wá káyé òkè bọ́n, kò ṣe pé nǹkan rẹpẹtẹ.
Ọkàn jẹ́ pé ó ní tó o fẹ́ sọ fún mi, àní kí ló fẹ́ sọ fún mi gan?
Ìyá mi ló ní sáré wá bá wọn lọ Ìbàdàn pa kí n dé ni ó mọ̀ ní tí ní o mọ̀ dárìn, ṣùgbọ́n tí n bá ti dé àtúnjọ mọ̀ fà káàkiri bá ṣe máa ń fà náà ni.
Rámọ́ bọ́mọ̀ ńlọ́pọ̀.
Ìwọ tó sọ pé bígbì bá fà ìkara wọn àtẹ̀lé, o tún lọ ń lọ Ìbàdàn. Ah, Rámọ́ ti yọ mí lẹ̀.
Kí mo fẹ́ yọ ọ lẹ́fun tó jẹ́ pé tórùn ò bá fi rọlẹ̀ báyìí mo ti dé nù. Kí nǹkan lọ kí n dé pa ni.
Lóòótọ́.
Tórùn ò bá fi lọlẹ̀ mo ti dé ìrọ̀lẹ́ ni.
Rámọ́, ọgbàlà tí mo ní mo lá, ọgbọ́n mọ̀ràn tó o mú wá, má pẹ́ o. Ìrọ̀lẹ́ tó o dá fún mi náà ni òde o. Ọlọ́run sì bá ń sọ ọ̀rọ̀ yóò sọ.
Purchase your tracks today.
Àbórí kò mọ̀ pé òun ń pè ní jíòrò rédíò yé sí.
Aláìkọ̀ dákọ́ wọn bú ẹni ẹlẹ́ni ó sì lè mọ́mọ́ yóò tún mọ́ fẹ́ yín sí ọ.
Àbí mọ́kẹ́ o, ọmọ jíòrò pàkọ́mì ló lórí tẹ́rẹ̀rẹ̀ alábẹ́ oúnjẹ mọ́ bá ń bu èfú ní dùn ní ó ti fẹ́ mọ̀ ké.
Kí ló dé?
Kí ló dé?
Kó lórí. Kí ló ṣe ọ́?
Wọ́n gbọ́ ayé mi mà tẹ ẹ̀gbọ́n mọ̀ta lẹ́mi o.
Níta ilé olùdó yìí. Ta lẹ́ni gan-an?
Ṣebí Jídé ni, ṣebí Jídé ni. Mo wá lọ ilé rẹ̀, mo wá bá òun àtobìnrin tí wọ́n ń lẹ̀ mọ́ra wọn, wọ́n wá ń lẹ̀ mọ́ra wọn. Nígbà wà ń lẹ̀ mọ́ra wọn tí wọ́n ń lẹ̀ mọ́ra wọn, kí ló wá ṣẹlẹ̀ o? Ṣe bí mo bí pé ìgbà táyì lẹ̀ mọ́ra yín báyìí o, èmi wá ń kọ́ níbo ló fẹ́ fi èmi sí o. Oúnjẹ sì tí ni mo tún gbé wá fún ọ yìí ọwọ́ ni à sọ́ǹgẹ̀ nìkan ni èmi tí mi èbó sọ kankan.
Ṣé wọ́n wàá gbé èbó o?
Kí ṣe pé mi èbó sọ, mo sọ fún yín pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ pọ̀ wọ́n fẹ́ ètò spoke vernacular ní.
Ẹyin
Ṣé wọ́n wá spoke vernacular ni? Ìwọ náà mọ nǹkan kan. Kì í ṣe bíi ti báwọn o.
Ẹgbẹ́nu burúkú sọ̀hún. Ìwọ náà gbẹnu òsì ẹ sọ̀hún. Ọ̀pọ̀ ọmọ bí ẹ ti dírẹ́sì èbó.
Tó fún yín mọ tó pọnlé tó gbé orí igbá. Bàbá ní fẹ́ ìwọ náà ní fẹ́ kẹ́ mẹ́. Wàá jẹ́ ó mọ̀ pé kẹ́yìn sọ pé bóyá kínní ọwọ́ àlẹ́ níbi ti yẹ̀pẹ̀.
Ọ̀rọ̀ lọ́kọ̀ọ́.
Èyí tó sọ mo fẹ́ sọ mo gbàgbé ni. O ò lè rántí, ó sì á rántí. O ò lè rántí. Ẹ jẹ́ mọ̀ pọ́nra wálé ká mọ̀ ṣe èbó.
O ò tún lè ní fuck you.
Gbẹ̀gbẹ́ni burúkú sọ̀hún. Bí èèyàn bá jọ wà papọ̀ ní jẹ́ fuck you.
Èbó ni fuck you.
Nìkan ni bí wọ́n bá jọ wà papọ̀, ó tún wọ́n sọ pé fuck and fuck ẹ̀. Eyín ti ìsàlẹ̀ ó fi gbé ti òkè gègéńgé orí tó wà níbí iná ọlọ́pàá ti yún sára fuck.
Mo gbàgbé ni. Ọ̀sẹ̀ á ní mo gbàgbé àgbàlagbára rẹ̀ wọ́n sunkún bọ̀ látòdìdí ọ̀hún òun sunkún bọ̀ láì ṣe gbére èèyàn kan bú ọ.
Gbẹ́nu ẹ̀ sọ sọ́gbàlagbà débi ìfẹ́ ni kí ló ń sọ yìí.
Ẹ mọ̀ gbà mí eléyìí mọ̀tún ní àgbàlagbà débi ìfẹ́ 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 kí you dia.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ bombastic you dia mọ̀ gbọ́n tí ń bá mi sọ.
Wọ́n bá ń sọ wípé òlòlò ẹ má máa sùn, òlòlò wọ́n máa ń pe òlòlò ẹ má máa sùn ní jẹ́ bẹ́ẹ̀.
Sórí kò sí wàhálà so wọ́n rẹ̀ ń tó bú ọ̀hún tó fi sunkún débi bíi ègbèrè yóò jẹ. Sẹ́nà bàbí ìyá ń bí ẹja rẹ̀.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, kò lè jẹ́ sẹ́nà bàbí ìyá. Bí ó bá tiẹ̀ jẹ́ sẹ́nà bàbí ìyá kìí sí òní. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò ti fura, ẹlẹ́dàá yìí ń tẹ̀lé bọ̀ ni. Sẹ́lẹ̀dàá mi.
Ẹlẹ́dẹ̀ẹ́ tó fẹ́ bá jà ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìsìn yóò sálà lè rí mú ẹjẹ́ aṣọ díjọ́ mi.
Ẹ wo èmi ò rí sí gbogbo ilé ìjà rè gbogbo àwọn mọ́sfẹ́s intestine mi ti ń rise up èmi ò fẹ́ gbọ́jà.
Ẹ bí bá ti wá ń rise up mọ́ ni kó jókòó kò dáa kò dáa.
Kò dá kò dá kò dá kò dá.
Tó bá ti ń rise up wọ́n mọ̀ sí kò dáa kò dáa.
Kọ́
Kọ́ di everything inside ẹ̀ mọ́ra wọn.
Bó wá Bó lọ́mọ Ọmọ fáìn ó rẹwà pọ̀ ṣùgbọ́n kò pupa kò pupa kò sì láwọ̀ bí mo ti láwọ̀.
Tí ó ro ibẹ̀ ńlẹ̀ ibẹ̀ ńlẹ̀ ọ̀nà lẹ́ni kò ṣe.
Lọ́wọ́ lọ sí falakula ọ̀sí falakula.
Wọ́n wọrí á spoke falakula.
Wàá jókòó
Àti Rámọ́ mọ̀ pé mọ̀ bá òun jà. Àǹtí mi ẹ̀ gbọ́dọ̀ gbọ́n tí Rámọ́ ṣe fún mi. Tèmi àti yín bá ti ń pàdé Rámọ́, á sì mọ̀ fọ́ etí ẹ̀ láfọ̀rin. Rámọ́ sẹ̀ mí gan, Rámọ́ sẹ̀ mí jù.
Ẹ jẹ́ ń gbọ́.
Ọ̀dà ọwọ́ á bá mi. Pẹ́pẹ́sẹ̀ Àjàsá, ìyá mi fẹ́ rán mi n'Ìbàdàn o. Mo ní Rámọ́ mọ̀ pẹ́ o. Ò ní ọpẹ́ wọ jù. Ṣé bá àárọ̀ ń lọ yìí, ó di ìrọ̀lẹ́. Mo ní kò sí wàhálà. Àǹtí mi, Jọ́ karùn-ún mo tó fojú kan Rámọ́. Ìgbà Rámọ́ wádìí aṣọ tuntun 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 ní Rámọ́ tí ń ṣe sì ná.
Àjàsá, Àjàsá, ó yẹ kó mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Bóyá ibi tó lọ ni wọ́n ti káṣọ fún. Rámọ́ mà fẹ́ràn rẹ púpọ̀. Sórí tèmi kàn fẹ́ sọ fún ọ ni wípé ẹni tá a bá ń bá rìn àìfurasí o, ẹni a bá sì furasí àìbá rìn. Ìgbàgbọ́ ló ṣe pàtàkì nínú ìrìn àjò ìfẹ́ o. Ṣó o gbọ́?
Àǹtí mi, Rámọ́ ò fẹ́ràn mi mọ́.
Bọ̀dá mi, ẹ̀dẹ̀ nǹkan tí Rámọ́ love yín o.
Ọjọ́ tí n bá tún sọ̀rọ̀ tó o bá tún dá sí, ń fẹ́ lu ọ̀pá. Ìwọ ọmọ tí ń jẹ́ love. Okay, what is the meaning of love? Aláìmọ̀ tó kàn. Àǹtí mi, ẹ ní bá mi sọ̀rọ̀ kí n pé wọn gbọ́.
O ṣeun Àjàsá.
Kò sí wàhálà, ọjọ́ tó bá ti ráyè kó máa bọ̀.
Má wulẹ̀ jẹ́ ń bọ̀ pé wá. Rámọ́!
Rámọ́ dé.
Rámọ́!
Purchase your tracks today.
Àǹtí mi, ṣé gbàbọ̀dè fún mi?
Àbọ̀dè bó kú lè ga ni Àjàsá ẹ̀ dákọ̀ kan tó gbọ́. Lọ́ba tó bá yẹ kó ti tọ́nù rẹ̀ lóòótọ́ lọ́dí mọ́. Ó dáadáa dákun kọ ìyá mi.
Ẹ níjọ́ mọ̀ pé ń sọ yàn ni.
Àní ó ti mọ̀.
Ẹ níjọ́ mọ̀ pé ń sọ̀fà nù.
Ó ti mọ̀ ìlú ìwádọ̀ mi tí o gbọ́ dákun ó da Àjàsá tó bá yẹ pé lóòótọ́ ló tán náà bá ń dìmọ́ ìyàwó rẹ̀.
Ẹ jọ̀ọ́ mọ̀.
Ọmọ náà ló wá bá mi dákun dákun.
Fi mí lẹ́wò náà.
Ẹ̀wọ̀n náà wọ̀ mọ́. Ọmọ àmọ́ fáìn àmọ́ dálé wa gan.
Ọjọ́ láti mi.
Purchase your tracks today.
Irú lòun ọ̀tẹ̀ rí. Àfìgbà tó ń dókè mẹ̀sì tán pò ń lè gbọ̀n. Ọmọ inú tíá. Wọ́n wá pè wá kalẹ̀, wọ́n ní àwa rojọ́ àwa àrọ́rọ̀ sọ torí pé òun lè bò ó. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà o. Sẹ́rí Yorùbá bá wọn mọ́ ní àìdàgbà máa kí mọ̀ rìn. Kò sí ní tó burú nù kéèyàn dàgbà kó tó máa kí mọ̀ rìn. Àìmọ́ wàá mọ̀ rárá ni ò dáa. Ẹ wọ ẹjọ́ padà léèwé. Ẹjọ́ máa lọ léèwé.
Lóòótọ́ ni o, ẹ jẹ́ àpadà léèwé o. Ṣé ẹ mọ̀ pé torí pé àìgbé èbó mi kéètì ẹ̀sà àìgbé èbó tèmi nìkan, torí pé àìgbé èbó gbogbo wa. Ṣé ẹ mọ̀ pé ọmọ òun ó lè ṣàyàyé ara rẹ̀ léèbó, òun wọ́n fi gbọ́ tiẹ̀ tí wọ́n fi gbọ́ tiwa tán fi lé wa dànù. Ṣé ẹ wá rí i torí ó nìkan, torí ọjọ́ iwájú ni táǹfààní ńlá mi ò tún wá yọ kó wá mọ̀ wá jẹ́ pé èèbó ní òjà olójú ìwà kò lè. Ẹ jẹ́ àpadà léèwé.
Àbọ̀mọ̀ ọkọ amẹ́rẹ̀.
Ẹ wò ó, èwo ni pé wọ́n ń gbé ìbòjú àlọ́ àwọn òun lágbèkalẹ̀ ni kí wọ́n sọ tá a lè sọ. Báwa náà bá farabalẹ̀ kò sí ní tó ní ká mọ́ sí èbó wọ́n lágbèkalẹ̀ ni. Sẹ́ẹ̀sì wàá rí o, àbá pé ká padà léèwé o, èmi ò faramọ́ o. Bẹ́ẹ̀ ni, èmi ò faramọ́. Iléèwé tí wọ́n pé kọ̀ lápọ̀nlé, àwọn tó jẹ́ pé mọ̀jẹ̀sí ni wọ́n wọ èso ọ̀dọ́, wọ́n mọ̀ jẹnu síyàn láàánú olúwa rẹ̀ tẹ́kùn tiẹ̀ lọ́nlẹ̀ yìí, wọ́n mọ̀ fìkagún yàn mú ni ìwọ tí sàn bá wí lémi, n ò sì lè kó gbogbo oyún ìlé kó mọ́ra rárá. Àbátẹ́mi ọ̀wà mú wárè bẹ́ẹ̀ bá fẹ́. Ṣe ń sọ?
Ẹ sọ.
Ẹ jẹ́ á lọ rí ẹ̀kọ́ àgbà, ẹ jẹ́ á lọ ẹ̀kọ́ àgbà, ẹ̀kọ́ àgbà dáa. Àwọn tó kúkú jù àlọ́ ń bẹ lẹ́kọ̀ọ́ àgbà. Gbogbo àwọn madam sajẹ ìyá àwẹ̀rò wọ́n ní gbogbo wọn ti padà sẹ́kọ̀ọ́ àgbà. Àwọn jẹ́ pé àwọn náà kàwé lọ́dọ̀ tiwọn náà ni. Àwọn wọn tún fẹ́ fìmọ̀ kún mọ́ ni káwọn náà lè gbé èbò. Ẹ jẹ́ á padà sẹ́kọ̀ọ́ àgbà, gbogbo àwọn bọ́bí ké ti padà abẹ́. Ẹ jẹ́ àwọn náà padà, gbogbo àwọn ọmọ ọláyà gbogbo wọn náà ti padà. Ọláyà igbó tó ń bẹ lábẹ́òkúta gbogbo wọn ti padà abẹ́. Kí wọ́n ní sàwa náà táwa náà ò lè padà ẹ̀kọ́ àgbà.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá sì lẹ̀kọ́ àgbà bí ẹni rẹ mẹ́ka yìí. Mo gba nǹkan tó sọ ọ́, ṣùgbọ́n àbá tèmi ò mú wa wọ́n lápò ń kébékébé náà ni. Èmi ò bá ní ká lọ́dọ̀ Kàmọ́lì torí pé ó jálákọ̀wé, ó sì tún gbé èbó, yóò sì mọ̀ kọ́ wa.
Mo dáhùn Kàmọ́lì káwọn kọ̀dọ̀ ká lọ sílẹ̀ Kàmọ́lì. Kàmọ́lì jẹ́ pé kò sí nǹkan tó yàtọ̀ láàrin òun àtọ́lá fíìsì tí ó fẹ́ mọ́ pé lẹ́sìn tí ó mọ̀ ní láǹsì lẹ́ni àlẹ́ mi ò lọ́dọ̀ Kàmọ́lì o.
Ṣé Kàmọ́lì ni wọ́n ń pe láǹsì ní àbọ̀ ilé ọ́fíìsì? Ẹ yàtọ̀ wá síbẹ̀ ṣebí díẹ̀ díẹ̀ ni.
Ọ̀rẹ́ kọ́ ni wọ́n.
Díẹ̀ díẹ̀ náà kọ́ ni ń kọ́ ni sóde ó lè dá láǹsì pè tẹ́lẹ̀. Ṣé tí ẹ gbàgbé gbogbo oyún? Ẹ wọ́n mọ láìsí pé kọ̀mọ́ láìsí pé ṣé Kàmọ́lì òjò alọ́nú èbò? Ẹbí mọ́ mú ẹbí mi tí òjò alọ́nú nínú èbò.
Òun ní á ṣe èbó láàárẹ̀ èbó. Ẹ mọ̀ gbà mọ́ ayé bí ẹni gbàgbọ́ ọtí.
Mi ò lọ́dọ̀
Ṣé ká mọ́ ọlọ́dọ̀ Kàmọ́lì àbí àmọ́?
Ká Á lọ́dọ̀ Kàmọ́lì.
lọ́dọ̀
Èmi ò lọ́dọ̀ Kàmọ́lì.
Purchase your tracks today.
Ṣé kò yé èmi náà? Ọmọ pọ̀ fáì.
Ìṣe ní fine, ọbẹ̀ tó dùn owó ló pa.
Serious? Èmi náà mọ̀ pọ̀ bẹ́ẹ̀ tó dùn owó lọ pa.
Ṣùgbọ́n ń gbọ́dọ̀ rọ́kùnrin kan pẹ̀lú ẹ o.
Kí wá ló dé?
Ah, ìgbà náà lọ mọ̀ pé ìbínú mi ò dáa. Rásùnkànmí, Rásùnkànmí.
Bàbá ọkọ mi o.
Àjàsá, Àjàsá, báwo ni?
Lẹ́wàá pa.
Pẹ̀lẹ́.
Ẹ wo, kò tiẹ̀ yẹ kí n kí yín. Kódà kò yẹ kí n bá yín ṣàwàdà kankan. Ẹsẹ̀ mi.
Àjàsá. Mo ṣẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀ṣẹ̀ wo nìyẹn? Ah, ẹ wo, ẹ̀ṣẹ̀ mi bí ẹ lóògùn ọ̀rẹ́. Tá a bá jalè ká ṣètò ẹ̀, báwo la tún ṣe fẹ́ jà mí?
Àwọn ọ̀rọ̀ lásán kàn mí. Ní tẹ́ wá sọ ló jẹ́ kí inú mi ó lọlẹ̀. Kí ló dé o tọmọjá fi kúrò níye tá à ń gbé? Owó tẹ́ ẹ̀ máa fún wa lóṣooṣù, kí ló dé tẹ́ ẹ dá méjì lóṣù yìí tẹ́ ẹ wá lọ kó fún Rámọ́?
Ọ̀rọ̀ tó ń sọ yìí ò yé mi dáadáa pé mo dá owó sí méjì.
Rámọ́, sẹ̀rí sọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀hún.
Ẹni pé.
Ní pé kẹ́ni.
Ramọ, ṣé 20,000 tí mò ń fún yín kó fóun 20 kí wọ́n mú 20? Ṣé òun ní ààbọ̀ àbí báwo nítorí kò fẹ́ yé mi.
Ẹ dákun, bí n bá gbọ́ yín yé, 20,000 lẹ́mọ̀ pé kó fún wa.
Bí léèrè náà ṣe bí 20,000 ní 40 ni mò ń fún yín, mo ní kí wọ́n mú 20 kó òun mú 20.
Ẹ igbó Rámọ́, 20,000 ní bọ̀dá Súnkànmí fún wa. Ló fẹ́ mi ní 10 ní wọ́n mú 10 yóò ní 20 wọ́n fún wa. Nígbà tí ó tún wá ṣe bàbá ń bari bàbá lóṣù yìí lọ́ba ní 10 lẹ́ni ká méjèèjì òpin 5 ló fún mi.
Ẹ ó tiẹ̀ ti wá yé mi gan báyìí. So ṣé wọ́n tí mo rò pé ó wà responsible kó àlè máa tọ́jú Àjàsà, ṣé ìwọ náà ló tún wùwà rádaràda báyìí? Ok, má worry, màá surprise ẹ láìpẹ́.
Ẹ dákun, ṣé èsì pé kówó pé fún Rámọ́?
Mo ní màá jọ́ lójú láìpẹ́. Ẹ má ṣe àárẹ̀.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé bọ̀dá Súnkànmí, iná ò ní tánwó yín. Ìwọ Rámọ́, you see my power, ó rí agbára mi.
Ní kí ni?
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ pé ọbẹ̀ tó dùn owó ló pa ni? Gbogbo orun yìí, gbogbo mékọ̀pù yìí, ó ṣe bí mo jí ni.
Ọbẹ̀ tó dùn owó lọ́pàá ló fi ń gbá mi wẹ́rẹ́wẹ́rẹ́.
Mo jẹ́ mọ́tò ni.
Purchase your tracks today.
Ẹ ṣe jàre. Ṣé òsì táàrí yín níbi àpèjọ tá a ṣe tán sí?
Nígbò lẹ pè pàdé táwọn ọ̀gbọ́n àwọn ọ̀gbọ́n kankan.
So ẹ gbọ́.
Irú àpèjọ wo lẹsẹ̀?
Àǹfààní láti wọlé tọ̀ yín. Ọ̀nàrẹ́bù Ọlálékan Afeez ló ti ṣètò ẹ̀kọ́ àgbà fún àgbàlagbà tó fẹ́ mọ ọkọ̀ tó fẹ́ mọ ọkà bọ̀ tí kò sáǹfààní fún wọn láti padà mọ́.
Ẹ̀kọ́ àgbà?
Bẹ́ẹ̀ ni.
Sí tàwọn àtàgbàlagbà báyìí náà?
So ẹ gbọ́, bẹ́ẹ̀ la tún bọ̀ yìí. Irú yìí mẹ́rin dẹ̀ ló wà fún.
Irọ́ ni o, ẹ̀kọ́ àgbà àtàwọn báyìí náà. Tá a ti fẹ́ lọ́dọ̀ Kàmọ́lì lọ kẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀.
Ọ̀fẹ́ sì ni.
Ẹ dákun, ibo lẹ ti fẹ́ ṣe náà?
Tó sí bí ni lágboolé baálé bẹ́ẹ̀ ni.
Níbo gangan bẹ́ẹ̀?
Agboolé baálé níbi tó wà lẹ́yìn bẹ́ẹ̀.
Nílé àbábálé gangan. Kò sí wàhálà, ẹbí aago mélòó ni?
Aago 10 ni.
10 àárọ̀ àbí àtàlẹ́?
Àárọ̀ ni, aago 10.
Aago 10 àárọ̀.
A máa retí.
Àwọ̀ yín bàbá wọn ọ̀rẹ́.
Kí ni mo kọ yìí?
Kí ni? Ẹ̀yìn England.
Ọ̀gá, èmi mọ̀. Engineer.
Ẹ gbìyànjú, ẹ jókòó. Ta ló túmọ̀?
Ọ̀gá, Veronica.
Torí àsìkò, ẹ jókòó. Tó bá tiẹ̀ jẹ́ pé V tàbí F ló bẹ̀rẹ̀ nǹkan tá a kọ sókè, a lè sọ pé ẹ ó fẹ́ fara pẹ́ Veronica. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, ẹni tó sọ pé England ó wà lójú ọ̀nà, ó wà lójú ọ̀nà. Ní sùúrù. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, ẹ rí i pé ENGLISH, English. Kí ni mo sọ yẹn?
English.
Kí ni mo pè é?
English.
English.
Ìyẹn ni pé èdè èbó la fẹ́ kọ́ lónìí. Ní tá a fẹ́ kọ́ lónìí gangan ni à ń pè ní
Tí mo sì fẹ́ mọ̀ nù.
Noun. Ní tá a fẹ́ kọ́ lónìí ní Noun.
Èmi mọ̀.
Ta ló mọ nǹkan tó ń pè ní noun?
Láàríyànjiyàn kankan mo mọ̀.
Ah, mo jẹ́rìí. Ọ̀yá.
Now now.
Ìtumọ̀ o.
Ní ìsìn ní ìsìn. Gbọ́dọ̀ mọ́ gbà á.
Ṣé rí àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí wọ́n fi pípè jọra wọn, ṣùgbọ́n tí ìtumọ̀ wọn tí kò papọ̀. Irú now now tó ń sọ òun ni now, ṣùgbọ́n ibi tá à ń lọ kàn eléyìí tá a fẹ́ sọ lónìí òun ni noun.
Ẹ wá máa gbọ́ sísá wa. Ṣé mọ̀ pé ní eléyìí ní ìsìn ọ̀farajọ tá a bá fẹ́ sọ̀rọ̀ orúkọ ní ìsìn, ṣé mọ̀ pé náà Násírù.
Ní sùúrù, à ń bọ̀ bẹ̀, à ń bọ̀ bẹ̀, yóò yé yín. Ṣé rí náà eléyìí tá à ń sọ yìí, òun ni à ń pè ní ọ̀rọ̀ orúkọ. Fún àpẹẹrẹ, àwọn ọkọ̀ bíi bẹ̀rẹ̀ tàbí Peter. Ta ló tún lè fún mi ní àpẹẹrẹ àwọn orúkọ?
Násírù. Nàfí.
Inú mi ti ẹ̀dùn pé gbogbo yín ẹ ti mọ àwọn orúkọ yìí lọ́kọ̀ọ̀kan. Ẹ tàti ẹ ǹjẹ́ àti ẹ̀rẹ́ nìkankan nu yín tó lè kọ orúkọ ara rẹ̀?
Yóò bá nǹkan tèmi mọ̀.
Ìbá kọ́kọ́ rẹ̀.
Yóò bọ̀ ọkọ tiẹ̀. Ẹ̀dùn ìyá ẹ dá sọ̀rọ̀ látàárọ̀ bíi ti wùlé mọ́.
Ọ̀gá kò dá lójú pé mo mọ̀ ọ́ kọ́ ni. Mọ́mí Nàfí. Mọ́mí Nàfí.
Kí n tiẹ̀? Kí n tiẹ̀?
Fi wọ́n lẹ̀. Wọ́n mọ̀jọ́ owó ọbẹ̀ lọ.
Kí wàá tiẹ̀ ń bẹ̀ kí n ló kàn.
Bàbá mi ṣetán ní yàrá akẹ́kọ̀ọ́ yìí, gbogbo yín lẹ́ láǹfààní láti lè kọ orúkọ yín tẹ́sí lè kà dáadáa. Tó náà kọ́ ẹ tún fún mi ní orúkọ.
Mr. Zion on the beat.
Ta làwọn?
Fiancé mi.
Fiancé.
Yeah.
Bẹ́ẹ̀ni sọ. Ah, dúró ná. Ọjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Ah, ó ti wùyẹ́ tó level kí n wà nulẹ̀ kó gbọ́kùnrin wá bá mi just like that.
Àná mi mo wá introduce ẹ̀ sí yín ni.
No, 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 no. Mo ní kó wá rí mi ni. Mi ò sọ pé kó gbọ́kùnrin wá bá mi. Hey, Mr. Man, please, a kò sí time fún yẹn rárá. Please, you can just walk out of my house now.
I'm sorry for everything.
No, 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 no. Sorry for yourself. Please leave. Just walk out. Walk out, please. Hello? Ó ṣì ń sọ̀rọ̀ ni. Ṣé wà? Ṣé wà? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Mi ò sọ pé kó má ṣe ọ̀rọ̀ ọkùnrin, but kò ń ṣe time rárá. And let me tell you something, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, gbogbo ẹ̀ la kún ń gbọ́. Àwọn kan wò ọkùnrin tó wá ìwà tó ń lo earring.
No, no, olú tí o stud ló wà létí.
Kí ló ń jẹ́ stud? Ṣọ́mọ èèyàn gidi ń lo stud ni? Kí lẹ̀ ń stud? Ẹ́ wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Sórí gbogbo yẹn sì filẹ̀ wo, ó mọ bá a ṣe bẹ̀rẹ̀ o. Ó mọ̀ kọ́lọ́n ló ṣe débi tá a ṣì wáyé o. Ẹ jẹ́ kọ́lọ́n yẹ kó ṣe kó yanjú ẹ̀. Mi ò kàn lè gbà kán wà ṣe kí ló rò pé ayé fẹ́ máa rò kán wá sọ pé ẹ àbúrò ẹ ò wọ́n gbé jáde o, wọn ò rọ́yàn mọ́, wọn ò rí kinní kan mọ́.
Bọ́dọ̀ mi Collins ò kì í ṣe báyẹn náà.
Jẹ́ kí n padà máa bọ̀.
Collins, how far? Nípa trip yẹn, as in date wo ló fix ẹ̀ sí?
Babe, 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 tí bá sọ pé mo love ẹ, ó yẹ kí n mọ̀ pé mo love ẹ. Èmi ò fọ̀rọ̀ love ṣeré. See, I really love you. Èmi tí bá ti sọ mo mean ẹ nìyẹn. I really appreciate.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Kí ló ń ṣe brother tí mò ń bá sọ̀rọ̀ láti kan kò respond, and more so kò sí bíbá rárá láti ẹ̀kọ́ tá a ti ń sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ó ga o. Ẹ kàn rẹ́rìn, ẹ kàn tẹ fóònù. Ọ̀rẹ́ yín bá yín sọ̀rọ̀, ẹ̀ dá wọn lóhùn náà.
Má bínú, kí ni nǹkan tó ń sọ?
As in, Nǹkan tí mò ń sọ ni wípé how far about your trip?
That wo gbàgbé nípa trip jàre, à ń sọ̀rọ̀ nípa I just met someone precious to me, ń sọ̀rọ̀ trip. Abeg forget trip o.
Really?
Mm-hmm.
Precious.
Now, I've been planning to settle down.
Wow.
And I've made up my mind now.
Really?
Mo dẹ̀ ti meet ẹni bí ọkàn mi. Tájọ máa settle down. So, ṣé kò tó bẹ́ẹ̀ kí n sọ pé mi ò lọ trip?
Ẹ̀gbọ́n mi, ẹ já mi sí, èmi làbúrò yín náà, àbí? Ṣe mọ̀ pé ọ̀dọ̀ mi náà lẹ máa kúkú ń gbé wá? Ṣé ẹni tó ṣá fine ni, tó dẹ̀ ga?
Ó fine jù ẹ lọ.
Ó máa fine jù mí lọ ṣá.
She get front, she get back, pass you. Ó dáa jù ẹ lọ, mi ò lè rí bó fine. Àwọn tó bá ń fẹ́ náà máa mọ̀ pé ó fine. Ṣé mi fẹ́ máa rápá búrò mi fine ni? Ó dáa, ó fine.
Ok, ẹ̀rù bà mí o.
Purchase your tracks today.
Hi, babe.
Yes, babe.
How are you?
But ṣé Collins náà ni ò jẹ́ kó ráyè tiwa báyìí? Ó tẹ̀ wá dà wá nú, ó tẹ̀ wó ṣáìdì wa rárá.
My bad.
Mo rò pé wọn nìkan ló rí ní o. Látàárọ̀ tá a ti wà níbí.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. What's up? Ẹgbẹ́ tí ẹ jókòó, ẹ má bínú.
Ìgbà yìí láàárọ̀ ẹ̀.
Ẹ má bínú.
Ṣe rí pé bá mi gbé chair jọ. Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Babe, let's talk later. Let's talk later. Let's talk later.
Again?
What's up, ṣe wà pa?
Àwa o.
Ojú yín ló, ibo lẹ ń lọ, ibo lẹ ti ń bọ̀? Hey, ẹ̀yin lẹ bu iyẹ̀pẹ̀ lèmi ìdíwọ́ ẹ̀yin méjèèjì kò dáa o, kò yẹ kó máa rí bẹ́ẹ̀.
Ìwọ ta ti wá dénú ilé, gateman ló sọ fún wa pé wà ń bíbà.
Ẹ má bínú jàre, mo kàn ní láti bọ́kọ̀ mi sọ.
Babe, how far now? Báwo lọ̀rọ̀ Ṣọlá náà? Ó dẹ̀ sọ̀rọ̀ babe, wedding ẹ̀ ló ti fẹ́ dé yìí now.
Ṣórí ṣẹwà, Yorùbá máa ń pa òwe kan. Wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kó pàjẹ́. And ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀rẹ́ wa ní nà án.
Àbí now.
Nǹkan tó bá wà láàárín yín, ẹ jẹ́ ká sọ ọ́, ká ṣètò ẹ̀, àbí kí ló fi ẹ̀?
Àbí now.
Babe, gbogbo ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kún, àbí kí ló sọ lẹ́ǹkan yẹn? Òwe ọjọ́ kan, owó ìgbà yẹn nìyẹn o. Kò ń ṣe àwọn òwe ìsìn. Ayé ìsìn mo ní ṣe rí yàtọ̀ sẹ́yìn tẹ́jẹ́ bẹ́ẹ̀ sí méjì. Mo lọ́rẹ̀ẹ́ tó pọ̀ gan o. Kò wá ṣe pé wedding máa fẹ́ dín sìn. Ẹ fẹ́ plan, ẹ máa jẹ́yìn méjì nìkan. Lẹ máa gbé gbogbo ẹ̀ lórí nò ó. Ẹ máa láwọn tó máa support yín. Ṣé ó dẹ̀ pé ẹ mọ̀ nǹkan tí Ṣọlá ṣe fún mi ṣá? Ẹ wò ó, gẹ̀yìn òun ṣèyàn tí mo lè forgive rárá tọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi.
Wo wo wo, ìyẹn ni mi ò fẹ́ o. Báwo wàá sọ fún mi pé wàá kó àwọn kan ọ̀rẹ́ kan wá láti ìta, á wá join wa. So àjọ wa wo àǹkó lọ́jọ́ wedding ẹ̀.
Àbí o.
No, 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 I don't take that.
Ó mọ̀ pé Ṣọlá lẹ́lẹ́kẹta wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí náà la jọ wà pẹ̀lú ìwọ sì kẹrin wa, so a lè gba any other person láyè láti wà ń kó pẹ̀lú wa.
Ẹ wò ó. Ṣé wọ́n ṣe máa ń sọ pé àrò mẹ́ta ń dọ̀bẹ̀? Ṣé tó bá ti pé mẹ́rin yẹn, àròkárò ní ẹ já gbàgbé ẹ̀. But come to think of it, ẹ má bínú. Wedding wo gan lẹ ṣe ń plan gan?
Uh-uh. Wedding of course.
Tèmi àti Collins náà.
Yes now. Àbí.
Okay o, accepted. Kásẹ̀ wá gbà pé ọjọ́ wedding yẹn dé. Kí ni ìwọ àti wọ́n fẹ́ fún mi fún gift?
Màá fún ẹ Range Rover.
Ẹ ní pé kí ni?
Màá fún ẹ Range Rover.
Mi ìfẹ́ Range Rover lean green.
Ẹ́.
Ọjọ́ yẹn.
Nǹkan tí ò ní lè ṣe la máa dárúkọ ṣá.
Ọjọ́ yẹn.
Ọ̀rẹ́ mi, ojú tó rí ọ gbó o.
Bá ṣe rí mi.
Bí mo ṣe dé tí mo wọnú ìlú yìí, ó wá dàbẹ́ ni pé ìgbà tí mo lọ, àgbo àwọn nǹkan ti yàtọ̀, kò rí bí mo ṣe.
Lójú tí ẹni àwọn òkú rebi kan kò yí padà lójú tiwa.
Nǹkan yí padà, ẹni bá ti rójú rẹ̀ ti mọ̀ pé nǹkan yí padà. Kì í ṣe bíi ti make up ojú, ta ló ń bá ẹ ṣe make up náà?
Ó sì mọ̀ ṣe bí pé ó jájú mi lọ. Èmi mò ń ṣe nǹkan mi. Àjàsá nífẹ̀ẹ́ rẹ̀ bíi tí n bá ṣe báyìí yóò ní ó yá ó yá já jáde, yóò fẹ́ máa mú mi yangàn báyìí ní táwọn ṣe báyìí táwọn ṣe báyìí táwọn ṣe èmi mo ṣe nǹkan yìí.
Sórí bí o sọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ rántí ọ̀rẹ́ mi. Dákun má bínú o. Kí gangan ló rí lára Àjàsá? Bí Àjàsá kí mọ́ bínú. Àmọ́ kí ló rí lára? Torí mo ṣe wọnú ìlú ìtàn sọ fún mi. Mo ní irọ́ ni kì í sọ̀rọ̀ ẹ̀ mi. Mo tún wá débi ìwọ náà tún pariwo Àjàsá ni o, Àjàsá ni o. Kí ló wà lára Àjàsá tó rí gan-an tí fẹ́ fi wá tó yìí?
Ojú tó yẹ òfin rí iná ló fi ń tẹ̀lé.
Yàtọ̀ sí pé mi àtàjàsá nífẹ̀ẹ́ ara wa dénúdénú. Ìfọ̀kànbalẹ̀ tí mo rí lára Àjàsá kò sọ́kùnrin mi tó lè fún mi. Ọ̀ fi mí lọ́kàn balẹ̀ o.
Ìfọkànbalẹ̀ lára Àjàsà.
Ṣé o mọ̀ pé kò sẹ́ni tí ó bá ń dù ú? Èmi mo ní nǹkan mi.
Ọ̀rẹ́ mi, ọpọlọ ojú òsùn. Ìmọ̀ pójú tó fi wò nù. Ta ni ò bọ̀dù Àjàsà náà lóòótọ́?
Ọ̀
Tó fi nífẹ̀ẹ́ rẹ̀ kò sóbìnrin tó lè rí lóòótọ́. Àgàgà bó bá tiẹ̀ wà bọ́ra lẹ̀ tán, ẹ̀yin lẹ́jọ́ mọ́ ntẹ́jọ́ rí, ntẹ̀sí ń rí ìwọ nìkan ló mọ̀ rí ọ̀rẹ́ mi o. Ọlọ́run ní jẹ́rú àwa yóò rí.
ọ̀ nígbà ojú rí ò fẹ́ fọ́.
Ah, n tiẹ̀ lè rí, èmi ò tiẹ̀ gbàdúrà kí n rí, ìwọ náà ló mọ̀ rí nǹkan rẹ̀.
Àmì o.
Ẹ àmọ́ ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni ọ́, n sì lè rí òótọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀mọ́ bọ̀ sọ. Dákun, Àjàsà ò níṣẹ́ lọ́wọ́. Bó ní ṣe wá ń ṣètọ́jú rẹ̀ àbí bóyá wọ́n ló sì ń kówó fún un. Ẹ tún ọ̀nà.
Ó máa ń disappointment mi.
Orí mi ò pé nù.
Ó máa ń disappointment mi o.
Ọ̀dà.
Sórí lóòótọ́ kò náwó lọ́wọ́, àmọ́ wọ́n bá péréte tó ní ó fi mọ̀ mí. Kò wá tún tán síbẹ̀ hun. Ó ní bọ̀dá kan tá à ń pè ní bọ̀dá Súnkànmí. Ọlọ́run fi ìfẹ́ àwọn àkàndá sí wọn lọ́kàn pọ̀. Tí tàjàsá tún wá lékenkà, oṣooṣù náà máa ń fún lówó. Wọ́n bá sì ti fún un, wọ́n ó Fèmí náà. Nígbà tí n bá náwó tàjàsá tán, n kò tèmi pamọ́.
Ní sùúrù ọ̀rẹ́ mi, o ti gbé nǹkan gbẹ̀yìn mi o. Tó ti ń ṣiṣẹ́ oṣù tí ń mọ̀ ni. Àbí sẹ́wò ni wà àti Àjàsà ń ṣe fún bọ̀dá yín òun tó fi ń fún yín lówó oṣù?
Ọ̀ kò yé mi náà o. Àṣìṣe kan àṣàbọ̀ kan fún un. Ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ àwọn àkàndá èèyàn tí èṣe kékeré, ó sì máa ń fún wa lówó lóṣooṣù.
Lẹ wá ń gbowó oṣù láì ṣiṣẹ́ ìjọba. Àmọ́ náà ní sùúrù o, sọ mọ̀ pé inú àwọn ọkùnrin jìn. A lè sọ bóyá kó o bí Àjàsà dáadáa, bóyá oníṣẹ́ kan tó ń jẹ́ ń ṣe ń kọ̀rọ̀ tó fi di pé ń gbowó oṣù. Ẹ wá ń gbowó oṣù láì ṣiṣẹ́.
Òfin tó tó ẹ pọ̀. Ẹnu rẹ sọ.
Tiẹ̀ náà mò ń ṣe.
Purchase your tracks today.
Kò lè possible láíláí. Báwo lè ṣe máa ní kí n fẹ́ rèèyàn yẹn? Irú mi sí Asuke. Ṣé èrò nǹkan tẹ̀ ń sọ ni?
Ṣẹwà, ṣé òun sọ pé mi ò pé kọ́ nìyẹn?
Mi ì sọ pé orí yín ò pé o.
No, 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 sọ mí ní nǹkan tó ń sọ fún ẹ, òun bá mi sọ̀rọ̀, òun fọwọ́ gbá orí, òun sọ pé mi ò pé.
Bọ́dá mi ì sọ pé orí yín ò pé bọ̀. Ẹ wò mí.
No, no, ẹ wo kí ni? Jọ sọ fún mi o. Asuke tó ń sọ yìí, ṣé ó fọ́ lójú? Ó di tí? No, sọ fún mi, ṣé bó ṣe wà pẹ̀lú ẹ ṣe ló súnké yẹn? Jọ ṣó ń datọ́ lẹ́nu ni?
Mi ì ló dàtọ́ lẹ́nu bọ̀ báwo lè ṣe máa sọ pé kí n fẹ́ rèèyàn bá yẹn?
No, no, gbogbo explanation tó ń sọ yìí ò yé mi. Jọ àwọ̀ àtàwọn tẹ́jọ́ ń sọ̀rọ̀ káàkiri, jọ sọ kíní kan fún mi, ṣé àwọn nọ́mbà mi tọ́jú ẹ ni? Gbogbo ara tó ń make up, gbogbo bó ṣe dán, gbogbo góò tó ń kó sọ́rùn, jọ àwọn ló ń kówó fún ẹ ni? Ìwọ sọ fún mi, ó wá sọ láwọn wèrè wo jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá yẹ pé already àti gba ojú ọ̀nà tí mo là á lẹ̀ fún ẹ, bóyá kó o kó kúrò ní kmi, kó o gba ọ̀dọ̀ àwọn wèrè tẹ́jọ́ ń tojọ́ káàkiri. Because kò yé mi gbogbo nǹkan. Ó wá ń torí àwọn wèrè kan tó ní wọ́n sọ̀rọ̀ ń gbòòrò, òun sọ fún mi pé kò sọ náà ń bẹ̀. Wo jẹ́ kí n sọ kíní kan fún ẹ, o ní láti ṣe ni o. Ah, kí ni mo tiẹ̀ ń sọ gan? Wo dandan ni o máa ṣe ni.
Mi ì lè ṣe.
Ó lè ṣe tó bá ti bí ẹ dáa kí ìwọ má ṣe.
Mi ì lè ṣe bọ̀dá. Mi ì lè ṣe ṣe mọ̀ ní boyfriend tèmi tẹ.
Wàá
Ṣé mi ọkọ tí ó mọ̀ nǹkan tó ń sọ ṣá? Àsùké irú mi. Ah.
Ẹ̀gbọ́n ẹ̀ lé mi síta. Àfi bẹ́ẹ̀ ni wípé mi ò já mọ́ nǹkan kan. Ó ní kí mi bọ́ síta. Ṣùgbọ́n òun ti wọ́ mi kí mi má wá àbúrò wa mọ́. I felt so embarrassed because àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó wà nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe kíní yẹn fún mi.
Really?
Yes now.
But ẹ̀gbọ́n mi, ṣé ẹ ṣe nǹkan kan fún ẹ̀gbọ́n ẹ? Ẹ ti meet ẹ níbì kan rí tẹ́lẹ̀ ni?
Mi ò meet ẹ̀ rí. Ìgbà tí mò ń fàbúrò ẹ̀ náà mo meet ẹ̀. Ó dẹ̀ respect ẹ̀ gan.
But
I don't know. Mi mọ nǹkan tó kàn rí lára mi. Ó kàn yé dé hate me.
kò lè rí nǹkan kan because kò sẹ́ni tó máa rí báyìí tó máa ní pé you are okay. But nǹkan tèmi kàn rò ní wípé ó máa ní reason tí ẹ̀gbọ́n ẹ̀ fi ṣe bẹ́ẹ̀ yẹn. Àbí ẹ reason pẹ̀lú mi?
Ẹ reason yẹn gangan lèmi ò mọ̀.
Ẹ máa need láti find out that reason why tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ sí yín, because I don't understand.
I don't understand too.
Ah, ẹ̀gbọ́n mi, tẹ́ bá wà okay, èmi náà wà okay. Ṣé you understand? But don't worry, ẹ calm ara yín. Máa bá ṣe wà sọ̀rọ̀ lórí matter yìí, ṣé ti gbọ́?
And I will get back to you.
Ṣé o dẹ̀ rò pé ó máa dá ẹ lóhùn?
No, ẹ jẹ́ kí n rí náà. Ẹ jẹ́ kí n rí obìnrin sóbìnrin. Ó yẹ kó lè, because at least ẹ jẹ́ kí n find out nǹkan tó ṣẹlẹ̀. Tẹ́gbọ̀n ẹ̀ fi ṣe bẹ́ẹ̀, ó máa mọ̀. Ṣé ti gbọ́?
Ok, ó ṣe gan, ó ṣe gan.
Alright. I don't want you to think anything, okay? Alright. So, ṣé ẹ wà ní gbé mi jáde mọ́ ni?
Ah, rárá, mi ò jáde nísìnyí.
No, ẹ promise mi pé máa gbé mi jáde now. Ah.
Purchase your tracks today.
Àjà sáà mi ò gbé.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀?
Ọwọ́ ọ̀pọ̀ màsáàjì àbí kí ló ń gbé ọmọ tẹlúwẹ̀ ní gbogbo egun àyà mọ́ bí egun ẹ̀yìn. Wọ́n máa rọ̀ kọ́kọ̀ọ̀kọ̀.
Ní sùúrù, sórí màsáàjì tó ń sọ yẹn, ó máa jẹ́ kí gbogbo ara ẹ nà. Ìwọ náà rí i pé à ń gbà ara ẹ ṣàṣe nà, gbogbo ẹ nà.
Ara mi wo lọ́nà tí gbogbo ara rìn lúwẹ̀. Mo fẹ́ kí.
O ò lè pariwo wọn fáwọn èèyàn wà lóde rà, o ò ní fẹ́ expose.
Wọ́n ní kí ni? Wọ́n rán mi lé egun ẹ̀yìn Ọlọ́run màsáàjì. Máa jókòó. Ṣé ọ̀dà kírìmù sí ńlá ọmọ ńlá náà?
Gàrí o, nítorí irú yé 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 ẹ gbà bí o, yín pariwo tó máa ń sọ yẹn, yín kọ́ ló yẹ kó máa ṣe téèyàn bá wà lórí. Àwọn baby give it to me, àwọn tó máa máa sọ nìyẹn.
Sọ ọjọ́ mi ké ni tí ìwé mọ̀ pé ọ̀ bébì.
Ah, ah, kò ń ṣe ọmọ kékeré nìkan ló máa ń pè ní baby. Baby ọmọ kékeré ta máa ń gbé sọ́wọ́ ó yàtọ̀ sí baby pé mo fẹ́ pè ẹ́ ọmọ, ó máa yàtọ̀ bí mo ṣe máa pè baby yàtọ̀ sí baby.
Ó kọ́ tẹ́ ẹ̀ mọ̀ pé ra ní ọ̀tọ̀ kan máa fi ṣe. Ọ̀rẹ́ dàkún dún bẹ́ẹ̀ kí n gbọ́.
Ìdú ìdú àwọn èèyàn wà lórí ìdú jọjọjọjọ ṣe.
Dán. Ǹjẹ́ ọba bá mi ṣeré tó ọba dún, wọ́n pariwo.
Ò ní lè pariwo, ò ní expose.
Àṣàyè kù bí kan.
Orílẹ̀ èdè rẹ̀.
Kéékèèké ṣe ẹran lásán wọ́n máa fi ahọ́n yìí lá.
Kí ló máa ń fi ńlá?
Ẹ̀mí ọ̀mọ́, ẹ̀mí ọ̀mọ́. Ẹ máa wá gbọ́, èmi ò ní wá ìmọ̀ o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó ní kí ló ṣẹlẹ̀? Sọ́ọ̀gbọ́n táwọn Yorùbá máa ń wí ni. Wọ́n ní ọkùnrin tí bá ń sun ilé àná, orí ààtàn ní í sùn.
Dúró kí ló gbogbo yín máa ń believe lórí àwọn superstition tí ó jẹ́ ní o. Ẹkùnrin kan tó bá ibi báyìí ò ń ṣe, ibi báyìí ò kì í ṣàtàn, ilé mi ni ó mọ̀ pé mi ò tí ì dálé gbé, ọ̀dẹ̀gbọ́n mi mo ṣì ń gbé. Ó sì kọ̀ọ̀kan tó máa ṣẹ́ jàre wọ́n. Àwọn àṣẹ́rọ̀.
Mo mọ̀ tí ń ṣe ọ́. Ní tí ń ṣe ọ́ yé mi. O ò fẹ́ káwọn èèyàn mọ̀ pá ń fẹ́ra wa ni. Ó wá fi mí pamọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ náà mọ̀ wá lè wa.
Ah, ẹ má bínú, Àjàsà. Mi ì fẹ́ káwọn èèyàn mọ̀ pa à ń fẹ́ra. Mò ń fi ẹ́ pamọ́. Ó ní gbogbo àwọn ọ̀rẹ́ mi mọ̀ pé mi àti ẹ̀ ń date. Ó lẹ̀gbọ́n mi mọ̀ pa à ń fẹ́. Lẹ́yìn ẹ̀gbọ́n mi, mi ìtúrẹ́ lómi tí mo tún lè sọ pé bóyá ó wá important sí mi mọ́. Jọ lẹ́yìn, má worry, jẹ́ ká ṣe báyìí. Tó bá ti dọ̀la, èmi àti ẹ máa jáde. Ìyẹn kọ́.
Á jẹ jáde. Ah, oh my set. Sọ wá rásọ tí ń wọ̀ lọ́la. Màá look like sweet metoto. Rada.
Kí ló yẹ rádà tẹ̀
Imagine. Imagine tiẹ̀ ní.
Torí rádà tó bá sọ. Jọ̀wọ́ mi inú, kí ló ń jẹ́ sweet potato àbí kí ló pè é sí náà?
Mo fine gan.
Ah, ó fine ló ń jẹ́ sweet potato.
Bẹ́ẹ̀ni. And I look fine.
Èwo ló ń jẹ́ looking potato?
Me too tired.
Ló ń ṣe looking
Oya kiss me. And look yourself.
looking for.
Look yourself.
Ah, Àjàsà ò ní parí.
Ọjọ́ sẹ́nu mi lẹ́yìn gẹ́gẹ́ yẹn.
Mr. Zion on the beat.
Àjàsá mi.
Àǹtí tèmi nìkan.
Àti tí ẹnìkan ta ni
Àǹdà àǹtí wa.
Lóòótọ́ ni o, torí mi ò rí wọn tó ṣe onímọ̀ rí ojoojúmọ́.
ló fi jẹ́ tiyín nìkan.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà àǹtí gbogbo wa. Àǹtí mi, mo fura pé gáàsì yín ti fẹ́ tán.
Ó tàn bí ẹn pé o ti mọ̀.
Tẹ́ ẹ fi wákàtí 3 ṣẹ́wà. Ẹ gbà.
Ẹ̀ẹ́, èmi nìkan.
Àjàsà.
Wípé sojú rẹ ni mi fáǹtì lówó, ìwọ náà gbà.
Àjàsà, ibo ló ti rówó?
Ọlọ́run mọ̀ tóbi lọ́ba.
Kábíyèsí rẹ̀.
Ó ti gbé mi pàdé àbẹ̀kẹ́ mi, èèyàn mọ̀lẹ̀, àbẹ̀wò tí ọ̀dàlẹ̀ àbẹ̀wò rí, Adéṣẹwà òní ń tọ́jú mi.
Bó ti rí nù o.
Àjàsà, obìnrin nífẹ̀ẹ́ rẹ títí títí, Débi pé ó kọwọ́ bọ́ àpò ara rẹ̀, ó sì yọ owó bọ́ta fún ọ pòun fún ọ.
Bó tún wá sọ báwọn tún gbà. Bẹ́ẹ̀ tó o bá wá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́ ọmọ dúpẹ́ lọ́wọ́ Àbẹ̀kẹ́.
Àǹtí,
Mò ń dán lóhùn.
ṣé ẹ̀gbọ́n tájàsà wí ni?
Ẹ̀dọ́ ọ̀làrò pin kò torí pé ó jákàndá kó má rẹni tí ó ṣàánú rẹ̀. Ṣé rí gbogbo àwa abiyamọ tá a máa ń bímọ tọmọ wọ́n jákàndá tẹ́lómi ò ní yà sọmọ rẹ̀, kò pé ọmọ sòrìrì, ó lè ṣe pọ́mọ ní ọlá gbogbo fámìlì wọn. Bó ti wà yìí nísìnyí, Ọlọ́run ti gbé pàdé ohun tiẹ̀ abiyamọ gidi tóun náà rò pé tó bá yẹ pé òun lòún bí sóun ó sọnù ni ní tọ́jú rẹ̀ tó sọ déèyàn báyìí. Ẹ́ yá máa dúpẹ́ ni o.
Àjàsá, mo bọ́ ọ dúpẹ́ o. Lágbára Ọlọ́run, Ọlọ́run wọlá bínú mi ṣe dùn lónìí tọkọ bá pò fún mi lówó Àjàsá tó gbà lọ́wọ́ mi. Ọlọ́run ọba mi ṣe yín lórí ara yín kalẹ̀. Ẹ bọ̀kùnrin àbíró,
Àmín.
Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́ náà.
ẹ bobìnrin àbíyé. Lágbára ọlọ́gbọ́n tẹ́ ń fẹ́ pátá lọ́lọ́run ó ṣe fún yín.
Àmín.
Àwọn èṣù bí èèyàn, èèyàn bí èṣù wọn ní ráyè nù yín.
Ṣe àmín, àmín o, àmín o.
Àbẹ̀wò kò ní jẹ́ bàbá kí Àbẹ̀kẹ́ bá lóun ò sí mọ́.
Ṣé tiẹ̀ wá rí i?
Àbẹ̀wò ò ní jẹ́.
Ṣé o rí mọ́ gbọ́ tèmi? Èmi bẹ́ẹ̀ mi ti wà yìí o. Tí wọ́n bá ti ń kọlura wọn báyìí, ìbejì ìbejì lẹ́ẹ̀mẹ́ta, ìwà mọ̀ gbé wọn pọ̀n sẹ́yìn mi báyìí.
Àǹtí, ìtagbára yóò ní kẹ̀kẹ́ mọ̀ dálẹ̀.
Agbára mi ká o, agbára mi ká o.
Ẹ pọ̀n méjì méjì lọ́nà mẹ́ta lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yìn mi yìí ní fi gbé wọn.
Ẹ̀yin nìkan náà lẹ́gbẹ̀ẹ́ méjì lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀ẹ̀mẹ́ta ni o, ẹ̀ẹ̀mẹ́ta ni o.
Ó ti dá o.
Purchase your tracks today.
Kí ló ṣe ẹ́? Apart from pé you are not happy, face ẹ̀ dull. Ó dẹ̀ mọ̀ pé tí inú ẹ̀ ò bá ti dùn, inú tàá náà lè dùn. Cause tá a ṣe ń ṣe anyhow anyhow, ìwọ náà ló ń ṣe. Àtìgbà tí mo dẹ̀ ti rí pé inú ẹ̀ ò dùn lélẹ̀, àwa gan adọ́. Kí ló ṣe ẹ́? Bá wa sọ̀rọ̀ now.
Ọmọ, ó dàbẹ̀ ni wípé alábọ́run ti fẹ́ dẹ̀wù mọ́ mi lọ́wọ́ o. Because ṣé wọ́n gbé kọ́ mi mọ́ and mo rò kó má lọ jẹ́, ah, no, no, mo tiẹ̀ fẹ́ rò, mo fẹ́ rò, mo fẹ́ rò, kò lè jóun, kò lè jóun.
No, please, just wait a minute. No, wọ́n rò pé kó má jẹ́ pé bóyá ṣé wa ti ń gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ sọ fún un.
Kò lè jẹ́ bẹ́ẹ̀. Báwo ni ṣe wá ṣe máa stoop so low láti lọ fẹ́ bọ̀bọ̀ yín bedside yẹn? Ah, it's not done.
No, no,
That thing, ah, it's not done. It's not done.
no, ṣé o rí bọ̀bọ̀, ṣé o rí dìtú pé ìrònú tó ń rò ló jẹ́ kó máa ro àwọn kan yẹn.
Kò lè rí bẹ́ẹ̀.
See, of all the things, báwo ni ṣe wá ṣe máa fi ìwọ sílẹ̀? I mean ìwọ, kéèyàn rí báyìí kó wá ní pé o fẹ́ fi sílẹ̀, wá fẹ́ lọ fẹ́ abuké. Ẹ bọ̀bọ̀, it's not done anywhere. Kò dẹ̀ lè ṣẹlẹ̀ nínú ayé yìí. Ah ah, àwa yìí gan-an à ń wú káàkiri nínú ká tó wá sọ pé ah ah, kò jọ.
Ẹnu street. It's not done.
So just cheer up, abi? So let's go now. Cheer up.
Purchase your tracks today.
Ga ọ̀rẹ́, ó máa wo ọ̀rẹ́ mi. Irú nonsense wo nìyẹn? Ó ń tẹ̀lé abuké àsùké rádaràda yẹn. Ojú òkò tiẹ̀ tí ìyẹn ò wá dùn mí o. Bí òun ṣe wípé ó tún wá ń kó owó ẹ̀ fún abuké, ó túmọ̀ sí wípé ó ti love ẹ̀ nìyẹn o. Àsùké.
Wo, ó mọ nǹkan tó ń bí mi inú jù. Òun àti bọ̀bọ̀ aṣúké yẹn, wọ́n wá tún máa fara wọn káàkiri. Ó máa jẹ́ káwọn èèyàn máa wẹnu sí wa lá pé bóyá wa náà abirùn là ń fẹ́. Can you imagine?
Ẹ ṣé o ti rí nǹkan tèmi fẹ́ sọ ọ́ sí ni pé a lè bá rìn mọ́. Kí ni mo ti ń sọ? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mi ò lè bá rìn mọ́ because mi ò lè jẹ́ kí wọ́n máa wẹnu sí mi lára pé bóyá ẹ bó ṣe ń fi ẹ àsùké o, báyà arọ lèèyàn náà ń fẹ́ o, wọ́n tẹ̀lé máa sọ pé afọ́jú ni ìwọ ń fẹ́ tẹ̀ sómi o.
Òun sọ tiẹ̀ wá sọ pé a lè bá rìn mọ́. As in, a lè bá rìn mọ́. Mélòó lorúkọ mi tẹ́lẹ̀ tí wọ́n á tún máa pè mí ní ọ̀rẹ́ ìyàwó aṣúké? Can you imagine? Ah ah. Àbó rí ni. Ojú ò tiẹ̀ tí ara ò rí. Bọ̀dẹ̀dẹ̀ tún sọ pé dandan ńlá òun ló máa fẹ́.
Àbùkí àsùké.
Hey, mi ò rí rẹ́ẹ̀rì.
Ó ní gbogbo nonsense tó ń sọ yẹn náà, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yẹn? No, báwo lẹgbẹ́ ṣe máa wà so stupid láti sọ pé kó lọ fẹ́ one imbecile, one riffraff? Ká tiẹ̀ gbà pé ẹ̀gbọ́n ẹ̀ stupid, ẹ̀gbọ́n ẹ̀ whack in anything called sensible. Orí wọn ò pé because wọn bá pè ní wọn ní máa sọ kọ́tọ́ sọ yẹn. Báwo ni now tẹ́gbọ́n ẹ bá stoop so low tó ń recommend pé kó lọ fẹ́ olórí burúkú?
Collins!
I'm sorry.
Pé mo insult brother ẹ̀, but ó sọ pé àpọ̀dà lẹ́gbẹ́ ẹ̀ pórí wọn ò pé, because wọ́n bá pé ni wọ́n lè sọ pé kó lọ fẹ́ imbecile, one stupid idiot, pé kó lọ fẹ́.
Ebo ní sùúrù jọ, ṣé fault mi nítorí Ọlọ́run?
What? Oh my God, you're sounding like o ti ń consider nǹkan tẹ́gbẹ́ ẹ sọ.
Oh?
Na tẹ́gbẹ́ ẹ bá tiẹ̀ ya wèrè torí wọn ò pé, mi expect ẹ kó tó that same lane.
Oh, ẹ gbà mí o. We are talking about my brother here. O dẹ̀ ń sọ gbogbo àdúrà ọ̀rọ̀ yẹn, o dẹ̀ sọ pé you are sorry. You are sorry. Jọ, ṣé fault mi ni? Kò ṣe fault mi now. Wọ́n sọ nǹkan, mi ò take it serious. But along the line, mo rí pé wọ́n serious pẹ̀lú nǹkan tó ń sọ. Ṣé mo ní gbọ́rọ̀ sẹ́gbọ̀n mi lẹ́nu? I don't understand.
What? Ṣé o ní gbọ́rọ̀ sẹ́gbẹ́ ẹ lẹ́nu? Ah, you beginning to sound like your brother. Wait, this is crazy.
Really?
Ọ̀rọ̀ tó, ah, oh God, irú ẹ̀gbọ́n oṣù wo ló ní yẹn?
You know what? Mi lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ báwọn.
Did you just, babe? Wait now.
Collins, what's the meaning of all this?
Nǹkan tó mì náà ló mì yẹn. Ó mì wípé ẹni tá a bá ti pọ́nlé tí ò fapọ́nlé, ẹni tí a bọ̀wọ̀ fún tí ò kì í ṣẹni ọ̀wọ̀, ó máa kàbùkù ni. Kí ni mo tiẹ̀ ń lo ẹfun ẹfun? Súnkàn mi. Ṣé kí mò ń pè ní bros? Ó ní kó stupid gan. Ìwọ lérí lẹ́ka, ìwọ sọ wípé àbúrò ẹ̀ ò lè fẹ́ èmi àfi kó lọ fẹ́ abuké. Abuké for that matter.
Oh, so ìyẹn ló ń dùn ẹ́. Oh, mi ò mọ̀. Tó bá ti jẹ́ yẹn ni, sórí lọ́jọ́ wedding wọn gan, wọ́n máa ní kán gbé ẹ pamọ́.
Ṣé wọ́n bó ṣe sound ṣá? Wọ́n sọ̀rọ̀ bí apọ̀dà. O ò ṣe sọ̀rọ̀ yẹn sọ́wọ́ kó gbóòórùn ẹ̀ pọ̀ ọ̀run ló ń sọ.
Tó o bá dẹ̀ ní àlá ọ̀yẹ́, màá sọ pé dandan kan tún jẹ́ kó wà níbi wedding gan pàápàá.
Wọ́n sọ̀rọ̀ bí òpònú. And let me tell you something. I'm gonna give you an assurance. Kàkà tí mi ò fi ní fẹ́ ìyàwó mi tó yẹ kí n fẹ́, ẹni tó fẹ́ fẹ́ fún yẹn, ẹ̀mí ẹ̀ máa bọ́ sí i.
Collins,
Tó o bá tún ṣọ́ ara ẹ̀, ẹ̀mí tiẹ̀ gan á bọ́ sí i. Bẹ́ẹ̀ ni mo sọ.
ẹ̀mí tèmi.
Mo kàn wá wọ̀ ni.
Collins, Collins.
It's just a warning. Mo tó bá bí ẹja, jẹ́ ká búrẹ̀ fẹ́ kó ló fẹ́ fẹ́.
Purchase your tracks today.
Ó já ní kí ni ó kàn máa ń ṣe bíi pé ó
Kí ló ń já?
Mr. Zion on the beat.
jájú lọ ni. Ká ní mo gbé signboard níta pé mo ò ṣèmi kan bí ni. Ìbá ti lọ́mọṣẹ́ tó pọ̀ wà títa ni.
Àwọn rúbì tiẹ̀ ẹ ká sọ àwọn rúbì tiẹ̀ ká sọ.
Ṣé o rí wọn? Wọ́n ṣèjìká bíi kúkú àgbẹ̀. Àwọn alára gíẹ́gíẹ́.
Dákun tó mẹ́ni tó mẹ́ni lẹ́ni rí mo ti rí wọn já lọ tí a jáde.
Mi ìmọ̀ kí ni lápò fún fi mí lẹ́ òde. Àwọn ará alẹ́ àjàsánù.
Ẹ́
Àwọn tó ń lé mi lọ́ọ̀dẹ̀ ọkọ mi.
wọ́n sì rí yín mo kí yín ẹ dáhùn. Sọ́nbẹ̀ ń lé ọkọ̀.
Ilé ọkọ kiri. Ọkọ mẹ́ta ló ti dẹrù wọn táwọn lé wọn látẹ̀kọ̀ wálé ni. Atókùmọ̀kù amọ̀nà ọ̀run mọ̀ lọ.
Àbájọ àbádàpọ̀ ọ̀rẹ́ mi wá ní wọ́n fẹ́ lé oúnjẹ ẹrù rẹ̀ láwọn gangan lẹ́rù tán jókòó sí.
Àbí o?
Àti mọ̀rú yín àtọkọ wa balẹ̀ jẹ́ ẹ̀ ńlẹ̀ káàbọ̀ ẹ̀ lé lọ́rẹ̀ mi di ẹrù rẹ̀ o.
Wọ́n ti lé mi, Ọlọ́run bá ń gbà padà ni.
Wọn ò rí ọlé àmọ́ ká lọ́rẹ̀
Ti lé mi.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá wá.
mi.
Ẹ̀mí lọ níwọ̀n mo lórí ibú abọ́rùn jagini lọ ń lánú pàgàdà lọ ń bẹ̀ mí sọ̀rọ̀ bẹ́ẹ̀. Níwọ̀n ọmọ tó rẹ̀ ń re bí ọ yìí. Nígbà pé iye ẹ̀ náà wọ́n ló ti lé ní 40 years kó tó di pé rẹ̀ ń gbà láwìn. Ìwọ náà ṣe bẹ̀rẹ̀ ìjà ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀ náà ni wọ́n padà fi ọgbà pàrọ̀ last ni. Ìwọ rádaràda tó ṣàyàwá wà wà bí omi tán lámù ìwọ tó dàbí adélébọ̀ ọlọ́mọ mẹ́fà.
Ẹ ǹlẹ́
Kí lájà sófin ọ̀sẹ̀ wo ó kù ló kù kò sí tájà sófin ọbọ̀. Ó ti rẹ́ni bí ọkàn rẹ̀ tó bá wá sú ọ táyé sú ọ tó ọmọ ibi tó gbègbà mọ́. Ó dònú tó bá sú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ìwọ rádaràda ìwọ lẹ́nu rẹ̀ mo rò pọ́n fún wọlé pé
ẹ dákun sẹ́yìn ti wí tẹnu yín tán. Orí ọ̀rẹ́ tèmi ni ò pé bẹ́ẹ̀ bá sọ pórí tiẹ̀ ò pé. Dákun gbà mo kọ́kọ́ wọnú ìlú kí n mo wí fún ọ. Ìyìn bí ọ pé kí ló rí lára Àjàsá. Ẹ dákun ẹ má bínú láàrin èmi àti yín nìkan ìfẹ́ kọ̀rẹ́ mi ò gbọ́ o. Ṣé ẹ̀yin fúnra yín lè fi ara lé yín yangàn níta?
Àwa ni a mọ̀ bá yín manage ayé.
Ẹ dákun, gbé kọ́ bí òde òun. Ọ̀rẹ́ rẹ tó ṣe é mú yan gan. Nígbà tẹ́ni tí ò wá ṣe é mú yan gan ti kọ̀ lẹ́ ní ìsìn. Dákúta lórí fẹ́.
Wọn kọ́lẹ̀ tèmi lẹ̀.
Kò sí ẹni tí ó fẹ́ ẹ̀yin méjèèjì, wọn à lè rí yín gbà láwìn. Ẹ̀yin náà ń rùn asọmọge bí ẹ̀ ń sopó. Ẹsẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ ní. Ẹ̀yin.
Dákun ọ̀rẹ́ mi, jẹ́ á lọ torí mi mọ̀ ń tà ń bá wọn rò.
Mo
Tó ti rí wọn ọlọ́mọgedé lébọ̀ ni wọ́n jẹ́ á lọ.
Fi mí lẹ̀, fi mí.
Sọ tinú ẹ̀.
Ní ìsọjọ́ ọkù rẹ̀.
Sẹ́rí.
Purchase your tracks today.
Ọ̀rẹ́ máa ń fọ́ ní sí mi ni all the time. Wọ́n kàn máa ń wọ̀ wọ́n máa ń sọ̀rọ̀ ni pé ọmọ tọ́lọ̀ ń ti fún ọ.
Kí ló ń ṣe fún mi?
Tí màá ń jáde lọ báyìí, obìnrin àwọ̀ mi wò mí máa ní àwa ni the boy is very beautiful.
Very beautiful nínú.
Níwọ̀n àyẹ̀ jẹ́ ìyàwó mi ọgbà yín mú. Tọ́wọ́ ìgbà yín mú ọ̀sàzù.
Ọ̀sẹ̀.
Why you look like whether it's a and change ni now.
Wọ́n dá mi lóhùn jàre. Kò change. Mo bá wojú.
Sórí ibi ọ̀rọ̀ ayé yìí dé.
Kí ló lè tó báyìí?
Kéèyàn mú nǹkan rẹ̀ ni. Wọ́n gbà mí wẹ́ lọ.
Ṣé nǹkan tí mò ń rí? Is that the girl? Calm down. Calm down, kò lè tó yẹn. Let's go. Let's go.
Purchase your tracks today.
Bọ̀bọ̀ yìí ó dẹ̀ pé o lọ́rọ̀, má pè mí mọ́, má pè mí mọ́ rárá, má pè mí mọ́.
But Shewa, don't you think you are taking this too far?
How?
But I understand them more nowadays. Kí ló ṣẹlẹ̀? Ìfẹ́ ìwà àtọkọ ẹ̀, àjọ máa fi ń tọrọ ọ̀fẹ́ ni now. Okùn wa ó ń bínú nowadays. Kí ló ṣẹlẹ̀ gangan? All of a sudden, ó kàn ń ṣe bó ṣe wù ẹ́ pẹ̀lú bọ̀bọ̀ aṣúké rádaràda, bọ̀bọ̀ abirùn rádaràda òṣì yẹn. Can you imagine?
Bẹ̀rùn lọ́wọ́jú yọ lẹ́yìn.
Kí ni mo gbọ́ tó sọ́nsìn yẹn náà? Are you mad or something?
Ṣẹwà.
Ah ah. Ṣé òwà òkè ṣá? Ejò kí ló tẹ máa ń ṣe èèyàn báyìí gan-an torí Ọlọ́run? Ṣé òkè ẹ bọ̀bọ̀ àbí ṣé ó ń datọ́ lẹ́nu ni? Àbí torí pé sùn kẹ́sì kò kí ń ṣèyàn mọ́ lójú ẹ̀? I don't like it o. Gbogbo nǹkan ni mo gbà mí láìpẹ́ máa appreciate nǹkan tí mo bá ń fẹ́. Jọ torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ náà?
But abirùn ni now.
Ó mà ga o.
Mi like ẹ̀, gbogbo nǹkan ni mo gbà. Jọ torí Ọlọ́run, gbogbo.
Èyí láyé rè kẹ́ ẹ̀ ṣẹlẹ̀ látàárọ̀. Ibẹ̀ ni mi alátọ̀rọ̀ kì mí gbọ́ gorogorogoro lórí fóònù ṣé èsì ń kẹ́ ẹ ṣẹlẹ̀.
Kí ni mo pè yín sí? Kí ni mo pè yín sí? Ẹ wọ wèrè ni. I don't like.
Bọ̀ Ṣẹwà. Ṣẹwà.
Ẹ má bínú. Ẹ bá wọn sọ. Ẹ lọ bá wọn sọ. Ìdí sọ páyé èrè ọ̀tá ni. Tí ẹ bá ṣe pé oríire ò pé, ọgbọ́n tẹ̀yẹ sọ pé are you mad or something? O ò lè sọ pé nàmí gẹ̀ẹ́sà sú ọlọ́fi èdè tí ò ṣe kọ lẹ́tà sọ̀rọ̀. Kí ló kàn? Kí ló béèrè ní ìṣètò ọgbàgbà jù?
Lẹ́sù béèrè wípé mo gbóhùn ọ̀gá kéèké títẹ̀ lórí fóònù kì í fẹ́ fún àti burú jù.
Ẹ dúró tí ẹ bá ṣe pọ̀ ya wèrè, èdè tí ò ṣe kọ Yorùbá, èdè tí ò ṣe kọ lẹ́tà tó fi ń béèrè question. Sọ ọmọ tó mìíní, bóyá rò pé wọ́n ní kó gbá wọn lójú ni.
Nígbà kájọ ẹgbẹ́ náà lé kí òun ṣẹlẹ̀ kọ̀gá ẹ̀fẹ̀ fún kọ̀gá ẹ̀fẹ̀ fún máa mọ yóò láǹfààní àti béèrè.
Mo rò pé wèrè gidi ni ọ. Ọwà ń di mọ́tò, ọ̀ ń lọ béèrè lọ́wọ́ àbúrò ọ̀gá pé kí ni títí ẹ?
Èmi lọ́lọ́run kó bí lé lọ́wọ́.
Ọlọ́run
Káìsí ọ káìsí ọ ọmọ yára rẹ lọ́bùn tún yára rẹ lọ́bùn tún.
sórí ibi tó rí rẹ ti burú, ibi tó ti mọ̀ pé kọ́kọ́rọ́ ẹ̀mí yín ọwọ́ mi ló wà. Tí wọ́n gan tí mo bá lọ jáde lóṣù 3, o ò lè bóde ń bì. Sórí bó ṣe wá wà ẹ̀, o ti ṣàwúrẹ́ gbájú o, bó ṣe gbà kólé ọ̀sẹ̀ ní lónìí Monday.
Kọba tó dán òsì mi ṣe lu àwọlẹ̀ àbálòyè lọ ìbá sọ̀rọ̀ ẹni mẹ́ ságàn ní gbogbo Èkìtì kọ́mọ náà bá dán òṣù àwọlẹ̀ lúbe.
Ọ̀tán olórí gbogbo ètò ní náà nù.
Kí mo bá mọ̀ wọlẹ̀ bí mo bá bí yé hẹ́hẹ́hẹ́.
Má bínú, má bínú, ọ wà wọlé ń ta olórí gbogbo wà wọlé ń ta.
Bọ́ ṣe é lọ ní igbólúgbólú gbogbo ètù
Ẹ wéré.
igbólúgbólú ló ètù.
Purchase your tracks today.
Just listen to yourself, Shewa. Wọ́n sọ fún mi pé nǹkan tẹ́gbẹ́ ẹ sọ fún ẹ ni wọ́n máa follow. Oh, so nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi nìyẹn. Ìwọ sọ mí sí agbami ìfẹ́, ó wá jẹ́ kí n máa drown níbẹ̀, right? Take it sọ̀rọ̀ kan fún un. Sórí mọ̀ bá gbé kéèyàn abuké or whatever you call it.
Ó máa kú. Yes, mo sọ máa pa tí bá dẹ̀ wá pa tán, kó sì tó máa tẹ̀yìn wa.
Àwọn èèyàn burú.
Àwọn èèyàn dájú o.
Àwọn èèyàn dájú.
Wọ́n ti fà kí ẹ̀yìn ẹ̀.
Ẹ dákun, ṣé bí èèyàn ṣe máa ń kú rè?
Bọ̀dá ẹ̀ dùn mí.
Ta ni kú ìyá bọ̀dá Àjàsá ò ní dùn? Ẹ dákun, ipò làǹtí Àjàsá wà ní báyìí.
Ọlọ́pàá, bá a ṣe jí láàárọ̀ yìí, bá a ṣe rájà sá ni o. Bá a ṣe bá o.
Ẹ wo, ẹ tẹ́ ẹ mọ̀ tó yé mi lẹ́nu. Ṣe rí bọ̀dá Àjàsá yìí, nígbà wà láyé wọn ní ké o. Wọ́n níwájú, wọ́n ní lẹ́yìn. Wọ́n wá kú tó nìṣẹ́ àríké mọ́.
Ike ti pòórá o.
Ṣé ará àdúgbò ilẹ̀ yìí?
Àìwọ ọlọ́pàá, ará àdúgbò ègbogbo wa.
Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín o. Ṣé ẹ rí gbogbo wọn bó ṣe wà pàṣẹ bọ̀dá Àjàsá wà láyé náà mọ́ gbà kan lọ́wọ́ wọn, ó wá di pé bọ̀dá Àjàsá sì kú tán báyìí, wọ́n sì ń sẹ́ wọn lójú ẹsẹ̀. Ọlọ́pàá, ṣe eré mi fúnra lára mi, ìmú yín débẹ̀, mo mọ́lé wọn, mo mọ̀ wọ́n bẹ́ẹ̀ ní mo wó bí mo ṣe wà. Ìmú yín lọ bẹ́ẹ̀ o, torí èèyàn gidi bọ̀dá Àjàsá o. Èèyàn gidi ni bọ̀dá Àjàsá o, gbogbo wọn ló mọ̀ gbowó lọ́wọ́ bọ̀dá Àjàsá.
Àjàsá, ẹ gbà mí, Àjàsá dà. Àjàsá, ẹ bá ń gbọ́ Àjàsá mi, Àjàsá, ẹ bá ń gbọ́ Àjàsá, ẹ bá ń gbọ́ Àjàsá. Ọba
Ẹni tó bá lélẹ̀ yóò dùn yín, kóun náà lu èèyàn tiẹ̀ pa ọ́.
Ẹ wá ní láti tọpinpin ọ̀rọ̀ yìí ni o. A ní láti tọpinpin rẹ̀ ni. Àbí kí ló lè mú ike bọ̀dá Àjàsá kó pòórá? Ẹ tiẹ̀ rí sùúrù náà lákòókò ṣe nu gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Àbí kí lẹ ti ní à ṣe?
Ẹ kàn sọ̀rọ̀ lórí sùúrù náà ni. Sùúrù sùúrù tán ṣe náà tó fi pa Bọ́lá Ìgè, òun náà lẹ sọ pé ká tún ṣe sùúrù yẹn, òun la tún ṣe lórí bọ̀dá Àjàsá náà nìsín.
Àwọn tó dá mi lóró. Ẹ wò, sùúrù náà lẹ́yìn. Sùúrù náà láàánú.
Wọ́n wá gbọ́jà sáré lọ́wọ́ mi. Wọ́n gbọ́jà sáré lọ́wọ́ mi. Wọ́n gbọ́jà sáré lọ́wọ́ mi. Ẹ bá wá jàsá. Ẹ dúró, ẹ bá wá jàsá mi. Ẹ bá wá jàsá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bí? Àjàsá mi. Àjàsá, ọ̀rọ̀ Àjàsá. Àjàsá kú. Wo ó kú ló kù, kò sí tájà sófin ọbọ. Ó ti rẹ́ni bí ọkàn rẹ̀ tó bá wá sú ọ, táyé sú ọ, tó ọmọ ibi tó gbègbà mọ́. Ó dònú tó bá sú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ìwọ rádaràda ìwọ lẹ́nu rẹ̀.
Dákun, sẹ́ẹ̀ ti wí tẹnu yín tán.
Mo rò pọ́n fún wọlé pé.
Orí ọ̀rẹ́ tèmi ni ò pé, bẹ́ẹ̀ bá tó pórí tiẹ̀ ò pé. Dákun, gbà mo kọ́kọ́ wọnú ìlú kí n mo wí fún ọ. Ìyìn bí ọ pé kí ló rí lára Àjàsá. Ẹ dákun, ẹ má bínú, láàrin èmi àti yín nìkan, ìfẹ́ kọ̀rẹ́ mi ò gbọ́ o. Ṣé ẹ̀yin fúnra yín lè fi ara lé yín yangàn níta? Àwa ni a mọ̀ bá yín mánéjì
ayé. Òde òun. Ọ̀rẹ́ rẹ tó ṣe mú yangàn. Nígbà tẹ́ni tí ò wá ṣe mú yangàn ti kọ̀ lẹ́ni ìsìn. Dákúta lórí fẹ́. Kò sẹ́ni tí ó fẹ́ ẹ̀yin méjèèjì, wọn lè rí yín gbà láwìn. Ẹ̀yin náà ń rùn aṣọmọge bí ẹ̀ ń sopó. Ẹsẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ ní.
Dákun ọ̀rẹ́ mi, jẹ́ àlọ́ torí mi mọ̀ ń tà ń bá wọn rò. Tó ti rí wọn ọlọ́mọge délé bọ̀ ni wọ́n jẹ́ àlọ́.
Ìfimílẹ̀ ìfimílẹ̀.
Ní ìsọjọ́ ọkù rẹ̀.
Sẹ́ẹ̀rì, èmi ní kú lẹ́nu Àjàsá ò lè fẹ́ mi, èmi kò tiẹ̀ wá fàjàsá mọ́. Ṣé wá rí Àjàsá tẹ̀ ń sọ ń pa bí wọ́n ṣe ń pejò torótoró ni, ẹ fojú sunkún Àjàsá ni, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ Àjàsá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ Àjàsá.
Wọ́n pa.
Pàjàsá bí wọ́n kò bá ní kú. Níwọ̀ iná níwọ̀ tó sọnù jàgí ní òsì náà, ó yá adijọ́ kẹsẹ̀ bọ̀. Ah, mo ti mẹ́tọ́ pàjàsá, mo ti mẹ́tọ́ pàjàsá, àǹtí mi mò ń bọ̀.
Wọ́n á mọ̀ lọ Àjàsá, Àjàsá bá mi pa, ẹ bá ń pa Àjàsá, ẹ bá ń pa Àjàsá, ẹ dákun ẹ ṣàánú mi. Àjàsá, Àjàsá.
Ó fẹ́ jẹ́wọ́ àbí?
Tọwọ́ ìyá bá bẹ̀ dáadáa wà jẹ́wọ́.
Etí tẹ ẹgbẹ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú mi fún ìyá tó ní ìtùpá ìjẹyà mi lọ. Ilé pàjásá. Ìfẹ́ ayé mi làjàsá. Àjàsá tó jẹ́ pé bí bá bá ṣeré bẹ́ẹ̀ báyìí mo bọ́ra kí ẹ̀yìn ẹ̀yìn ẹ̀ wá ní mo yọkẹ́.
Ìwọ kọ́ ló yọ ike ẹ̀yìn Àjàsá. Ṣebí ìwọ ló sọ wípé kàkà kéku má jẹ ṣèṣe á fi ṣàwàdànù. Ẹ́ àbí ìwọ kọ́ ló sọ?
Sọ̀rọ̀ tàbí ṣe bí àwàdà lẹ́sọ̀ ní gidi mọ́ lọ́wọ́.
Ó sọ bí àwàdà àbí? Ẹ́ ó sọ bí àwàdà. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé jẹ́wọ́ fún mi. Ṣó ti yé ẹ? Jẹ́wọ́ fún mi. Police is your friend. Tó bá jẹ́wọ́ fún mi, màá sọ pé kó má nà ẹ́ mọ́.
Ìtẹ́ ìsọ́ọ̀sì ni pé kí n fòyìnbó pera mi lólè. Àbẹ̀tìfù àbẹ̀ṣìfù àbẹ̀tìfù ìpàjàsá.
Purchase your tracks today.
Collins, I know you will tell me the truth. Kó sọ fún mi nǹkan tó mọ̀ nípa ikú Mr. Àjàsà.
Ah, irú àkóbá wo lélẹ̀? Mi ò mọ kankan pa ikú Àjàsà. I know nothing about his death. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ó kàn wá ridiculous wípé irú Àjàsà yẹn ń bá mi du ìyàwó, and ìgbà tí mo ti pariwo pariwo tí kò ṣẹlẹ̀, mo dẹ̀ rọra gbà fọ́lọ́run, mo gbà fọ́lọ́run, mo gbà kádàrà.
Ó tọ́ dẹ̀ ni o. Irú àbùké kó máa bá ru yín is someone like you dùyàwó. So definitely èèyàn láti múrú èèyàn bẹ́ẹ̀ kúrò lọ́nà. Àbí? I can really understand.
Are you trying to play psychology on me? Mi ò mọ ọkọ̀ pa kú Àjàsà and I know nothing about his death.
No, nǹkan tẹ́ sọ lèmi náà try láti sọ. But I want you to listen to this.
Ṣé agbá mi ìfẹ́, ó wá jẹ́ kí n máa drown níbẹ̀, right? Jẹ́ kí n sọ ọkọ̀ fún un. Sórí bọ̀ wá gbé kéèyàn abúkẹ́, whatever you call it. Ó máa kú. Ọba mi sọ, àkóbálẹ̀ àìwọ̀ náà kó etí mi wọ pọ̀ ṣàrọ̀ mi. Out of annoyance, torí pé mo bínú ni mo ṣe sọ ọkọ tí mo sọ yìí.
Lẹ ṣe sọrú nǹkan báyìí. Ó dẹ̀ di ọjọ́ kejì, wọ́n dẹ̀ rí òkú Mr. Àjàsà ní títì.
Ah, yéé.
So, Mr. Collins, are you telling me now that o mọ nǹkan kan nípa ẹ̀?
Ẹ wo, mi ò bá, I need to talk to my lawyer. Mi ò bá yín sọ anything mọ́.
Oh, now you need to speak with your lawyer.
Mi ò, I'm not saying anything anymore.
No problem. Because mo rò pé ó fẹ́ help ara ẹ̀ out ni. Okay.
Purchase.
Ilé ibi tẹ́ ń lọ nù. Ẹni tó pàjàsá ilé ni ìbẹ̀rẹ̀ ẹni tó pàjàsá wa.
Ẹ jẹ́ ká lọ.
Èmi ò lọ. Why? Sẹ́ẹ̀dì. Ṣé ẹ̀yin ọmọ pẹ́ni tó pàjàsá tó bá rí i pé mi ni mo mú yàn wá sọ́dọ̀ òun yóò pa èmi náà.
À ń bọ̀.
Ṣé ẹ ti mẹ́ni tó pa Àjàsá ni?
Rárá sà.
Then kí lẹ wá ṣe ń bí?
Àti rẹni tó pa Àjàsá o. Tó ṣẹlẹ̀ ni wípé ẹnìkan ló wá sí station wa tó sọ wípé òun ti rí òun mẹ́ni tó pa Àjàsá.
Okay. Ṣé ẹ ti mẹ́ni yẹn?
On our way coming to this place, ó mú ọ̀kà bíbá ẹ̀ sí wa. Bàtà wọlé ọ̀pá. Ẹni tó mú case wá sí station wa rèé.
In fact, sir, I was blatantly confused pé this person tán tún wá mú wa báyìí, èèyàn dáadáa ni láwùjọ.
But ẹ tiẹ̀ ní sùúrù náà. Ní compound tèmi ń bí, kò sí outsider tó ń gbé bí. Àmọ́ moreover, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ṣé wọ́n ti tún bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ gbúdọ̀ wà careful nípa case o. Mo gbúdọ̀ rí ìdí case yìí, mo gbúdọ̀ mọ ẹ̀ǹdẹ̀ because báwo lèèyàn ṣe máa wá, èmi ni mo mú case wá, wọ́n tún náwó lé, wọ́n ti fẹ́ dojú ẹjọ́ rú nìyẹn o.
Bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ti fẹ́ dojú ọjọ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọlọ́pàá máa ṣiṣẹ́ yín bí iṣẹ́. Mo tiẹ̀ trust yín ná. Anytime tẹ́ bá ti need me àbí ẹ gbọ́ any information tó relate to bóyá wọ́n fẹ́ náwó, wọ́n fẹ́ ṣe anything, kíjọba tó tètè máa kán tó máa waste time láti ṣe anything, kán pè mí, ẹ sọ fún DPO kán pè mí, màá fi nǹkan ránṣẹ́ sí wọn. Ẹ wo, ẹ ti ń da brain mi rú. Ẹ̀yin ẹ dúró, ẹ má lọ, ẹ ìwọ tẹ̀lé mi kó o.
Ẹ ṣe ọ̀nà.
Ọjọ́ ìrìn ẹ̀gbọ́n ìsọ̀rọ̀
Ẹ ṣe gan. Sẹ́rí bọ́gà ṣe sọ, tẹ́ ẹ báyìí lè rí ẹni mú báyìí, tẹ́ ẹ mú síkún. Ọ̀gá ọ̀nà bastard owó fún mi. Ikú nǹkan wọn lá, ojoojúmọ́ wọn sunkún.
Purchase your tracks today.
Èmi kan ò lè jẹ lẹ́nu géètì láti bí ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ìdarí mò ń wà mú.
Mr. Zion on the beat.
Ẹ pẹ̀lẹ́ o.
How are you?
Fine o.
Báwo ni?
Ọ̀bádìí o.
Ṣé ìwọ kọ́ ló wá sí station tó sọ fún wa wípé ọmọ ẹni tó pa Àjàsà?
Èmi ni tí mo tún júwèé ilé rẹ̀ fún yín. Ṣé ẹ ti lọ?
But the same person tó júwe fún wa pé ká lọ sílé, ká lọ make arrest, ẹnìyẹn náà ló wá sọ́dọ̀ wa wá report.
Ṣé ẹ ti wá débẹ̀ olóhùn kó ń pa ni?
Of course, we've been there.
Ọ̀dà, ṣé ẹ ṣe kíní kan fún mi? Ẹ̀yin àtàn ọmọ yín, ṣé ẹ lè jọ lọ tẹ́yìn náà tẹ̀lé hàn?
You mean káàdì jọ lọ?
Ẹ tún padà lọ ni. Tẹ́ ẹ bá padà débẹ̀ nísìn, kò gbọ́dọ̀ sọ pé òun kò ń pa Àjàsà mọ́, yóò jẹ́wọ́ fún yín.
O dẹ̀ sure?
Ah, sẹ́yìn ọ lọ.
Of course, a máa lọ.
Kò sí wàhálà, yóò jẹ́wọ́.
Purchase your tracks today.
DPO.
Honorable Olasunkan, you are under arrest.
Under arrest? For what?
For the murder of Ajasa.
DPO. Ah, tó bá gba ẹnu anybody kó gbẹnu yín náà. Pé mi ni mo gba Àjàsà.
Honorable Olasunkan, mo fẹ́ kó mọ̀ pé kò sí àṣegbé nílé ayé yìí. Òkú tó sin, ẹsẹ̀ rẹ̀ ti yọ síta.
Èmi.
Ìwọ ló pa Àjàsà.
Ah ah. Yeah!
Ọ̀gá, kí ló ṣe? Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Yeah! Kí máa jẹ́wọ́. Ikún ló ní kó má kan omi, ẹ̀pà ló ní kó má pa omi. Ṣẹ́wà o, gbogbo nǹkan tí bá bá ẹ sọ lẹ́nu ni kó gbọ́ sí mi lẹ́nu. Ṣẹ́wà. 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 Dúró ná, ṣé torí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ látọjọ́ ilé ò ṣe wá free láti ṣe kí nínú ilé? Jókòó. Ó ti wá òkè báyìí. Ṣé ìwọ mọ̀ bóyá mo fẹ́ ní kó lọ mú Collins wá kí n ṣe wedding fẹ́yìn méjèèjì ni? Come on, sit down, jókòó. Ṣẹ́wà.
Sir.
Ṣẹ́wà.
Sir.
Ṣẹ́wà.
Sir.
Ẹ̀mí ló mọ̀ pé.
Ẹ̀mẹ́ta.
Gbogbo nǹkan tí n bá ti bá ẹ sọ lénìí ni mo fẹ́ kó gbọ́ kó dẹ̀ gbà sí mi lẹ́nu.
Okay.
Ah, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú Collins mọ́.
Okay, sir.
Ọmọkùnrin tí mo fẹ́ kó fẹ́ yẹn, òun ni mo fẹ́ kó fẹ́. Mo dẹ̀ fẹ́ kó sọ fún mi pé o ti gbọ́, o dẹ̀ ti gbà.
Ah. Ẹ wò mí lókè méjì lẹ́yìn ẹ̀yin náà. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbà. Ẹ tẹ́ ní kí n fẹ́ ni màá fẹ́.
Ah, good. Màá wá sọ ìdí ẹ̀ fún ẹ tí mo fẹ́ kó fẹ́.
Okay.
Sórí, èmi náà rìn láwọn ibì kan ni. Bó ṣé wọn náà mọ̀ pé tọmọkùnrin bá lówó kò tíì pé, èèyàn á máa worúkọ kórúkọ ni. Mo wá wò ó títí pé owó ti pọ̀, òkìkí ló kù. Ìgbà tí mo tún tọ̀ ọ́ débi tí màá ń tọ̀ ọ́ dé, aláwo mi ní pé nǹkan ẹyọ kan péré ni mo nílò. Ó ní mo nílò àsúké tó jẹ́ gbajúgbajà táwọn èèyàn mọ̀ dáadáa. Ìwọ ló dẹ̀ lè jó nítọ̀nà àsúké, nítorí ó sọ pé àsúké yìí gbọ́dọ̀ bá ẹ̀jẹ̀ mi kan lájọṣepọ̀. Ìbáà jẹ́ ìyá, ìbáà jẹ́ ẹ̀gbọ́n, ìbáà jẹ́ àbúrò. Ṣùgbọ́n ó mọ̀ pé èmi àti ẹnìkan náà ni. Tó bá dẹ̀ fẹ́ bá lájọṣepọ̀, ó gbọ́dọ̀ jẹ́ tinútinú ẹ̀ wá. Ìdí nìyí tí mo fi sọ pé ọwọ́ ẹni iṣẹ́ ń wá wá. Bó ṣe wá sọ pé o ti gbọ́, o ti gbà báyìí, ọwọ́ ẹni iṣẹ́ wa kù sí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ wa eléni, èmi gan fúnra mi á wá jọ ẹ́ lójú.
Mo ti gbọ́ yín.
O ti gbọ́. Then give me a smile. Ẹhẹ́n, àbúrò mi gangan nìyẹn.
Ọ̀gá ti fọ́ báyìí. Ọ̀gá fọ́ o. Ah!
Hey, wait. No, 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 no. Don't touch it. Ẹ má sùn mọ́, ẹ fi sílẹ̀.
Ah! Ọ̀gá mi. Ọ̀gá mi, ọ̀gá, ah! Ẹ DPO, ẹ sì ní àmọ́ sùn mọ́.
Ẹ má sùn mọ́. Ìyà ẹ̀ṣẹ̀ ló ń jẹ yìí. Ọlásùnkànmí. Sórí ayé ẹ̀ báyìí. Ṣó ti rí sí pé kò sí ẹni tí Ọlọ́run ò lè mú? Òun wá ọrọ̀, òun wá owó, gbogbo ọrọ̀ àti òkìkí tí ó wá fipá wá, gbogbo ẹ̀ náà dà báyìí. Ọlásùnkànmí, ṣó ti rí ìsìn? Òun fi ọ̀sán ṣèyàn gidi, ó dẹ̀ ń fi òru ṣèkà. Ẹni agbójú ogun lè kò jẹ́ ní agbá.
Ṣé wàá rí i pé gbogbo ẹni tí ń yọ̀ mọ́ ni kọ́ ló nínú rẹ̀ o. Gbogbo ẹni tí ó sì nínú rẹ̀ kọ́ ló ṣe níwà rẹ̀. Inú ẹlòmíì dúdú jù èédú lọ. Bó bá sì rí wọn, wọ́n mọ̀ fẹ̀yìn kẹ́ ó ṣe bí èèyàn tán. Ah! Tí a bá ń sùn, ó mà yẹ ká má sùn tán. Bá a bá sì ń rìn, ó yẹ á mọ̀ wẹ̀yìn wò ní o. Torí pé èèrà ò fẹ́ pòpòrò dénú. Inú jì ó jọ̀run lọ o. Elédùmarè kò dá wa tán. Kò fàwọ̀ fẹ́lẹ́ bonú wa. Kò jẹ́ àríkún ara wa. Bí bẹ́ẹ̀ kọ́, a bá máa sá fúnra wa ni. Àjàsá, Àjàsá mi, ọmọ Ṣàgúnmọ̀, ṣàṣàrà, ọmọ ṣàkìtì lásán ọgbárùn ọmọ etí alágbọ̀n. Ọmọ mú fìjà, ọmọ mú gbárùn ọjà fetí kó láwálé. Ó wá fi mí lẹ̀. Tó dọ̀rùn sọ̀rùn rẹ̀ o.
Purchase your tracks today.
Purchase your tracks today.